Gadaan she can feel in my arm. Gaariga ha ka dhicina joog.
Infantry koob waa 32 ka jar gaanjada cadow ku dhex tuur haga sugin samaan iska gaafiiri ha umaleen firii cashirka dhoon tirii fasaxana waa beri galas waa fariid hubkiisa waa fariid afkalaadka sii kuwa soo raaca riic leeltaa tigidkaas waa maafiya walaal hanad yara igu dhaxli mega qaada cadowgaga dul fadhiiso wuxuu
Kò máa sẹ́ni tó mọ̀ọ́lá o, ojoojúmọ́ ni mo wọ́n sùn, owó lè pé. Mo ṣàpírí sọ pé mo ṣàkúdè, owó tó pẹ́. Olówó tó mo wá ṣòge, àwọn ọmọge wọn ò fi mí ṣeré. Wọ́n bèrè ọpẹ́ máa fún wọn ní dọ́bù, ìṣẹ́ bí ilá kò lè sí trọ́bù.